Jẹ́nẹ́sísì orí 2. Bẹ́ẹ̀ li a parí ọ̀run òun ayé àti gbogbo ogun wọn. Ní ijọ́ keje, Ọlọ́run sì parí iṣẹ́ rẹ̀ tí ó ń ṣe, ó sì sinmi ní ọjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ń ṣe. Ọlọ́run sì bù sí ijọ́ keje, ó sì yà á sí mímọ́, nítorí pé nínú rẹ̀ lé ó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti bẹ̀rẹ̀ sí ṣe. Ìtàn ọ̀run òun ayé nìwọ̀nyí nígbà tí a dá wọn ní ọjọ́ tí Olúwa Ọlọ́run dá ayé òun ọ̀run, àti olúkúlùkù igi ìgbẹ́ kí ó tó wà ní ilẹ̀, àti olúkúlùkù ewéko ìgbẹ́ kí wọn kí ó tó hù. Olúwa Ọlọ́run kò sáà tí ì rọ̀jò sí ilẹ̀, kò sì sí ènìyàn kan láti ro ilẹ̀, ṣùgbọ́n ìkùukùu àti ilẹ̀ wá a sì máa rin ojú ilẹ̀ gbogbo. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn, ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì, níbẹ̀ ló sì fi ọkùnrin náà tí ó ti mọ̀ sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ, igi ìyè pẹ̀lú láàárín ọgbà náà àti igi ìmọ̀ rere àti búburú. Odò kan sì ti Édẹ́nì ṣàn wá láti rin ọgbà náà, láti ibẹ̀ ni ó ti gbé yà, ó sì di ipa orí mẹ́rin. Orúkọ ìkíní ni Písónì, òun ni èyí tí ó yí gbogbo ilẹ̀ Áfílà ká níbi tí wúrà wà. Wúrà ilẹ̀ náà sì dára, níbẹ̀ ni Bẹ́dẹ́líùmù òjìá wà àti òkúta óníkì. Orúkọ odò kejì sì ni Gíhónì, òun náà lé èyí tí ó yí gbogbo ilẹ̀ Kúṣì ká. Àti orúkọ odò kẹta ni Hídékélì, òun lè èyí tí ó ń ṣàn lọ sí ìhà ìlà oòrùn Àsíríà. Àti odò kẹrin ni Eufirate. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Édẹ́nì láti máa rò ó àti láti máa ṣọ́ ọ. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé, nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú nì ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé lé ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo, ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ kórúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè, òun lé orúkọ rẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo lé orúkọ. Ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Olúwa sì mú oorun ìjìká kùn Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú nínú ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí yìí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin lè a ó máa pè é, nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá. Nítorí náà lé ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Àwọn méjèèjì sì wà ní ìhòòhò, àti ọkùnrin náà àti obìnrin rẹ̀, wọn kò sì tijú. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, a dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín. Lórúkọ Jésù, ẹ gba ìyìn wa. Ọlọ́run, a gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí pé kẹ́ ẹ rán olùrànlọ́wọ́ sí wa. Jésù Olúwa wa. Àmín. Ó dàbọ̀.